Hello, everyone. My name is Ibrahim Abiodun Chatta. Compliment of the season. A kú àṣekọdún kérésì tá a ṣe lánàá. Ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, and happy new year in advance. So I'm making this video láti correct àwọn impression kan. The thing I wrote on my Instagram page about depression. Did I write it myself? Yes, I did. Am I troubled? Yes, I am. Is this something I can share with you, my friends and fans? No, really. It is something very, very personal. I'm sorry, but it's not something I can just come out to share like that. And, okay, am I talking to somebody or have I talked to somebody? Yes, I have talked to somebody and I am still talking. Am I getting better? Yes, very well, I'm getting better. Am I happy now? Yes, I am happy. Okay, so the impression tí mo fẹ́ correct gangan ni pé contrary to the post tí mo rí táwọn èèyàn ń ṣe lórí Facebook tó ń gbé wá sí YouTube, I am not sick. Mi dẹ̀ ní káwọn èèyàn dáwó fún mi pé mo sick. No. Fọ́tò kan tí nínú COVID táwa ń set ńgbà kan, fọ́tò kan tó tó nǹkan mọ́ mi lára báyìí, tá tó lo kí ni ẹ fi máa ń míhùn, oxygen tí èèyàn fi máa ń míhùn, tí wọ́n dé gbogbo ẹ̀ mọ́ mi lára. Àwọn èèyàn ti lọ merge fọ́tò yẹn pẹ̀lú nǹkan tí mo kọ that I am depressed. Wọ́n ti lọ fi ń béèrè owó lọ́wọ́ àwọn èèyàn. This is mo ń deny. Ìgbé èbó dáadáa kí wọ́n fi èbó pera mi ló lè ní ṣe mí. Mo ń deny ẹ̀mí ìṣe bẹ́ẹ̀ o. No, I'm not sick, I'm fine. You can say I'm not sick. Tó bá wọ́n pé èèyàn wà troubled, kò mí pé èèyàn sick. Then tí èèyàn bá wà troubled, okay, mo ń fowó, mo ń fẹ́ owó. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bùn mí lówó, ẹ jẹ́ ká tag ẹ̀ ní owó ọdún wípé ẹ fẹ́ fún Ibrahim Chatta, ẹ fẹ́ fún mi lówó ọdún, bóyá ọdún kérésì àti New Year máa gbà lọ́wọ́ yín o. Mi ṣeré o, mi ṣeré o, really, Ọlọ́run gbọ́, mò ń fowó. Ẹ lè wọnú DM mi, ẹ lè béèrè account detail, ẹ béèrè aza mi, ẹ jọ, ẹ ṣàánú mi, mò ń fowó bọ́ mi. Ẹ ní wọn ò ní dáwọ́ àìsàn fún yín o. Mi ò sick, mi ò sick, I'm fine. Ṣé àròjọ ọmọkùnrin, ṣé àrí pé bàbá yẹn náà, ẹ rí pé mo try, ṣé àrí pé mi fine, mi ń dùn ni. I'm not sick, wallahi alazim, I'm not sick. And okay, mo fẹ́ sọ kọ́kọ́ again. Mi sọ pé ẹṣin mi tó kú, I didn't say it was my horse that got me depressed though, my dead horse. No, I didn't say that. Ẹṣin mi tó kú kọ́ ló jẹ́ n wà depressed o. N tí mò ń ṣàlàyé nú fídíò yẹn ni pé nǹkan tó ń ṣe mí yẹn, ó dùn mí, ó wà nú ara mi, ó ń dùn mí débi pé ẹṣin mi kú, mi ò mọ̀ ọ̀nà ẹṣin mi kú, mi ò mọ̀. Ẹ jẹ́ kí n ṣe àlàyé kan fún yín. Ẹ wo, mò ń pinch ara mi báyìí. Ṣe mo pain tí ẹ máa ní from pinching tá tó máa dùn ẹ? Mi feel ẹ̀ láàárọ̀ ọjọ́ tẹ́ṣin mi kú. Mo dẹ̀ love ẹṣin yẹn, ó dẹ̀ tún wá expensive. So kan bí mo ṣàlàyé fún yín ni pé nǹkan tó ṣe mí tí mo wá sórí, because mo ń travel lọ lọrin, mo wá ní mo tún wá rò pé ah, níbi mi bá dẹ̀ máa kọ orú nǹkan tí mo kọ yìí o. Then nǹkan sọ pé no, it's good, ó dá bó ṣe kọ́, ó máa free ẹ̀ kúrò lọ́kàn ẹ̀. And truthfully, láì tí bẹ̀rẹ̀ sí báyọ̀ sọ̀rọ̀ lórí tó ṣe mí, wípé mo kàn post nìkan tí gbogbo yín wá bẹ̀rẹ̀ sí pè mí yẹn, ó wá jẹ́ kí kíní yẹn máa fúyẹ́ lọ́kàn mi díẹ̀díẹ̀ láti ìgbà yẹn. Ó dẹ̀ ti fúyẹ́, Ọlọ́run dẹ̀ ti ń bí àì, alhamdulillah. But the truth ni pé gẹ́gẹ́ bí eléré, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ẹ ní lè sọ tó máa máa jẹ yín lára nípa pé káwọn èèyàn má bàa judge yín. But nǹkan tó ṣe mí, nǹkan tó wà personal, personal, personal gangan ni. So it's not something I can share with you people, but I love you so much, I love you. Àti àwọn tí wọ́n lọ ń post lórí YouTube nǹkan kan yẹn náà, people are concerned, but ẹ jọ, ẹ má máa di fọ́tò tó ti de nǹkan mọ́ mi lára mọ́ fọ́tò kan, kò dá, ẹ má ṣe bẹ́ẹ̀. Even ẹlẹ́mìí wà tí mo wo fídíò wọn lórí YouTube, they didn't say, these people did not say that I needed money, that I was sick, but they merged the photo where I was lying, I was in bed.
Like somebody bedridden, like sick. It was from a movie, like I said earlier, and they marked it. What will people be saying? Look at my face now. This is today. Òní ni ọjọ́ kejì kérésì 26. Mo wà mí tí ní dárúkọ ẹ̀ fún yín, ṣùgbọ́n ara mi yá. Ẹ wò. Ó fẹ́ lọ jẹbọ kérésì, mo ń kọ́dún lọ. Ó ti yé yín, mo ń jáde lọ, mo ń lọ event kan. I love you. And I know you guys love me so much. So really, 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 I am troubled though, really. Okay, maybe I was, and I'm getting out of it gradually. Èmi àti yín, a ní lùgbàdì ayé o, a ṣọ̀pọ̀lọpọ̀ ọdún o, àbúrò ní ṣe wá o, ọmọ ò ní kú mọ́ a lọ́wọ́ o. Lóòótọ́, okay, bàbá kan, mo wo fídíò bàbá kan lórí YouTube, ó ní pé ọ̀rọ̀ akọ ni mo sọ. Really, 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 ẹ mọ̀ pé tí nǹkan bá ń jóyàn, díẹ̀díẹ̀ ni nǹkan máa ń sàn. I'm healing. It's not something I wish pé mo lè share, but it's not something I can share with you people. It is something very, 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 very personal. But I love you so much because I know you love me. Ẹ̀sìn kọ́ ló depress mi o. Ah ah, Mùsùlùmí ni mí náà. Ààyè mo yẹ ṣe tọ́lọ̀ fún wa ni. Siri, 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 no, no, no. Siri, ìránṣẹ́, ìránṣẹ́. Siri, go to bed. Ẹ wo, ẹṣin tí mo ní ta fẹ́ fi ṣe fíìmù tá à ń ṣe. Má tẹ ẹ̀yin fans wa lágbàáyé, máa need help yín. No, away from me being depressed now. Away from that, I'm getting better. Máa need help yín. You see, the set tí ọ̀rọ̀ bọ́rọ̀ náà ni o. The set that I've been building for over a year now. A ti gbìyànjú, a ti gbìyànjú gan, a ti gbìyànjú gan. A ti ra ẹṣin, a ti ra ràkúnmí. We've done a lot. Ó ti fẹ́ tó time tá a shoot. N tí mo dẹ̀ fẹ́ shoot, like I said earlier, mo ní we are doing 200 horses pẹ̀lú 2,000 actors. These 2,000 actors gọ́gọ́ kọ́ ni, yàtọ̀ sí major actors wa ní o. So ó máa ná wa ní owó tó pọ̀ gan to make this film. It is an historical story tá a fẹ́ ṣe, like we're documenting history for our children and children children to come. You see, so you can help me, Ibrahim, making this into reality, bringing it to life. How? Ẹ ràn mí lọ́wọ́, mo nídìí owó, owó àìsàn kan, mo nídìí owó, owó to do something good. Kì í wá ṣe pé kẹ́ ẹ bùn mí lówó nìkan. Agbára tó ń kálukú wa ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò ń ṣe pé kẹ́ ẹ bùn mí lówó nìkan. Ẹ lè partner pẹ̀lú wa lórí fíìmù tá a fẹ́ ṣe, ẹ lè partner pẹ̀lú wa. And ẹ mọ̀, to make movie in Nigeria is not, it is expensive. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Ọlọ́run bá ràn yín lọ́wọ́ o, kọ́mọ rìn mí náà lọ́wọ́ o. Àbúrò ní ṣe yìí sọ̀rọ̀ akọmọ́ o, mo ń sọ̀rọ̀ gangan. Ẹ̀sìn kọ́ ló fún mi ní depression o. Mo sọ pé mo wà, nǹkan yẹn ń dùn mí, that I was depressed, it was painful, the pain was excruciating for me. Débi pé ẹṣin wá kú mi, ìwà ro tẹ́ṣin yẹn, ó ti yé yín. Àti mo ṣe láìka ẹṣin tó mi ìró mi rí ìró ń jọ yẹn, because nǹkan tó ń ṣe mí, mò ń bọ̀, ó fẹ́ tanná sójú mi. Because nǹkan tó ń sọ fún yín ni pé nǹkan tó ṣe mí yẹn ó pọ̀, ó dùn mí. Ṣe kọ́lọ̀ tàwa? I love you. Why I just sọ̀rọ̀ ìtọ́ Ibrahim Chatta fine. I love. Ẹ gbàgbé, mo fine, mo fine. I'm 51, mo fine. I love you. Dáadáa ò ní wọ́n lé yín. Dáadáa ò ní wọ́n lẹ́ẹ̀dẹ̀ yín. Ẹ ṣọdún ayọ̀. Ọmọ yín ló lógo. Ṣe ríru ògo gbìṣ tọ́lọ́ ń gbé fún Zazu ẹ̀hún Portable? Irú oore gbìṣ bẹ́ẹ̀. Ọlọ́run ṣòro gbìṣ fẹ̀yìn àtìdílé ní ìtókùdọ̀dún ó parí bọ́dún ti bẹ́ẹ̀ tán yìí. Agbára Ọlọ́run ká gbogbo nǹkan o. Anabi sallallahu alaihi wasallam ó ní la taqnatu min rahmatillahi. Ẹ má jákà kó nu àánú Ọlọ́run o. Ẹ jẹ́ àmọ́ bẹ́ẹ̀ gbogbo gbà. Yẹ dà lọ. I don't want to go because I love you so much. I want to be here. Ó dàbí pé mi àti yín jọ ń converse and gbọ́ra wa. Thank you. I love you.